Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ní àbòsí lọ́wọ́ ẹ̀ kó gbé bọ́ta. Ẹ̀yin lẹ́ ẹ̀ lọ pẹ̀lú ìfẹ́, ẹ̀yin lọ torí nǹkan tẹ́ fẹ́ jẹ ni. Ẹ̀yin lọ bá Lizzy Anjorin torí nǹkan tẹ́ fẹ́ jẹ. Ìgbà tẹ́ ẹ̀ dẹ̀ ti expectation yín tẹ́ ẹ̀ ti rí, òun lè ṣe kọjú ìjà sí. Àwọn ò lọ torí nǹkan táwọn fẹ́ jẹ o. Ṣó ti yé yín? We love her genuinely, naturally. You don't force love. You earn it. She earned that love from me. Ah, kò sí bàbá ńlá kó bá bẹ̀yàn lórí media yìí that you're threatening or you will bully me, I will retrieve back. Lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, mi ò tí ì rò ń tàn. So if you are waiting pé à wọ́n máa tó jà tó o máa fi yọrun funfun tó máa fi sin ẹ́, you still wait, you keep waiting. Lórí ọ̀rọ̀ èmi àti Yèyé Mẹ̀ṣọ́, you will keep waiting, you keep waiting, because ẹ pa gbọ́ believe pé Lizzy Anjorin ò ní èèyàn, because bí Yèyé Mẹ̀ṣọ́ ṣe tọ́jú wọn lọ believe pé táwọn bá bójú ẹ̀jẹ̀, bóyá wọ́n máa láfùrọ̀ yín ni o, àbọ̀ wọ́n máa, I don't know, lọ́yìn bọ́tà. Ẹ mi ò mọ̀ pa ẹ family mi mò ń bá jà, ẹ family mi wọ́n ní má ṣe kinní kan mọ́. Ṣe rí ẹ̀yin on and off blogger, àwọn èèyàn mọ̀ yín, wọ́n mọ̀ pé hànù ni yín, wọ́n dẹ̀ mọ̀ bọ́ ṣe ń họ̀ fún yín. Social media don't control me, I control media. Ẹ pa social media don't, 80% yín lórí social media yìí ni media ń control me. Media doesn't control me. Media doesn't, I control media. Torí ẹ̀ ni ló ṣe wá tó ní family ẹni lágbájá kan, family ẹ̀ ń tàmẹ̀dò ó tí ẹ mọ̀ ààrẹ rí kọ́ fún yín ní invitation gbéyàwó, àrí family bẹ́ẹ̀ pé ah, wọ́n dá ṣe table yín o, omi on table o, ẹ pa gbó table, ẹ̀jẹ̀ rùn kọra. Wọn ò tiẹ̀ dárúkọ yín, wọn ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ò tiẹ̀ fún yín ńlá kọ́lẹ́ẹ̀jì. But èèyàn tí yóò sọ pé òun family yín, she accepts you with all your shenanigans you have done for her. She boldly come outside that this is my brother. She never deny you. Even when people are angry that she accepted you back with all the evil you have did for her, she still said, Epagbo is my brother. Brother Mini. But you come online and you think by disassociating yourself with her, we be a disgrace to her. You are the one that's ruined your reputation because people have known you as a chameleon. Today you will be yellow. Tomorrow you will be blue. Next tomorrow you will be black. After tomorrow you will be green. You are not turning yourself to rainbow. You don't have integrity. Tó bá ní kí n máa wá àwọn ọkùnrin tó ní integrity, èmi àwọn recommend yín. Ẹ̀yin kẹ̀, ẹ̀yin ẹ yàtọ̀ sí gbé pósí. Ẹ yàtọ̀ sí gbé pósí. Ẹ̀yin ò ní integrity. Ẹ̀yin wọ́n wọ́n ọkùnrin tó ní integrity. Ẹ̀yin tẹ máa dé, tẹ máa sọ pé ẹ káàárọ̀ o, ẹ pàgbó lè kí mi kí káàárọ̀ kí má wò ta. Ẹ̀yin ìgbà míì máa ní ẹ sábọ̀dù ìgbà kan ń ṣe èrè tó bá dẹ̀ la ẹ tí wàá gbọ́ màmá, ẹ má bú màmá ń bí o, ẹ má bú màmá ń bí o. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ ibi tẹ́ ẹ̀ ń lọ, tẹ́ ẹ̀ mọ ọlọ́kọ̀ tó ń wà yín, ẹ̀yin tọkàn ń gbé yín sínú kẹnu tó ń gbé yín kiri. Kírú yín tó máa stage show fún Lizzy Anjorin, ẹ lọ fún speech therapy, ẹ lọ fún therapy láti yọ gbogbo syndrome àìnígboyà, gbogbo syndrome àìlè decide fúnra ẹ̀. Ẹ lọ yọ gbogbo syndrome yẹn kúrò. Gbogbo syndrome yẹn, Àìní ìgboyà, àìlè decide pé nǹkan báyìí mo fẹ́, bí báyìí mo ń lọ, àìní destination, because bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ ní destination. Ah, ẹ ní destination o. Ẹ lè sọ pé ẹ fẹ́ dé Sokoto lẹ́nìí, tó bá ti kú díẹ̀ kẹ́ dé Sokoto, ẹ tún ní Maiduguri mò ń lọ, ẹ tún yà, ẹ tún ní Abuja ni mò ń lọ, ẹ tún kúrò. Ẹ máa off, ẹ máa ẹ mọ̀ pé bí wàá yín ṣe rí nìyẹn. Táwọn èèyàn bá ń gbé yín mọ́ra pé à ń gbádùn yín, ẹ máa off, ẹ máa on o. Ọ̀rọ̀ yóò ti wà nù mí ti pẹ́, ẹ jẹ́ n kúkú rọra sọ ká fa gbogbo ẹ̀. Ẹ máa off, ẹ máa on. You are off and on. You don't have destination. You are lost in desert. You don't have pedigree. You don't have integrity. There was a day I watched your show because ìjọ ẹ̀ mo ti wò pé ilé òní làákàyè ṣé lè fẹ́ máa wò ẹ. Ó sọ̀rọ̀ ẹ sádọ́gì ńjọ yẹn, ó sọ ní àwọn kan wá tún ń sọ̀rọ̀, ẹ má bú màmá bí o, ẹ má bú àwọn ọmọ màmá bí, ẹ má bú màmá, ẹ má bú màmá bí, ẹ má. Mo wọ pé ta ló ní wèrè wèrè rẹ o. Tẹ́lẹ̀ yìí bá dóyàwó ẹ̀ lọ́wọ́ tó kọ́mù, á ti máa bèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé ṣàdúrà wa lánàá. Seriously, ah, ó ga o. Mo ètò kéèyàn máa off, kó máa on, kó máa ṣe báyìí láì ṣe Kampala. Irú ẹ̀yin lè máa bá wa sọ̀rọ̀, ẹ lè bá wa sọ̀rọ̀ káwa àwa máa wọ pé ẹ̀yin kẹ̀ ta lẹ́yìn, ẹ̀yin báwo.
Máa fúláàgì kò jẹ́ pé tẹ́ wálé ayé kókó ṣe tẹ́ wálé ayé wá ṣe nìyẹn kẹ́ wá.
Ìtẹ́ iná wálé ayé wá ṣe nìyẹn náà, kẹ máa cut fídíò kiri, kẹ máa bóníṣẹ́ ṣe ẹ́. Kí lẹ́yìn wálé ayé wá ṣe? Ẹ̀yin wálé ayé wá jògùn olóògùn olè láìjọ́ tẹ̀tẹ̀ tí ń jẹ́, kàkà kírun yín wù ṣe lẹ́nu yín fún sẹ́yìn. Bí gbogbo orí àwọn ọkùnrin Yorùbá ṣe rí, orí yín nìkan ló dá yàtọ̀. Orí ẹ wo orí Muyideen, orí Muyideen pé dáadáa, irun orí ẹ̀dẹ̀ rí, bóyá apárí ni Muyideen o, bóyá kìíní ni Muyideen, Muyideen gbẹgbẹ́ pé bọ́ ẹ̀yin tí ẹ bá ti rírun orí yín, á ti mọ bí kárí ayé ṣe rí. Ẹ tí ẹ bá ti rírun orí, láìjọ́ tí mo ti délé ayé mi, tí mo ti dé ilé ayé mi, mi ò tí ì rí èèyàn tí ṣèpò orí ẹ̀ rí bẹ́ẹ̀ yẹn rí àti ojú. Àwọn tó jẹ́ ọmọ Kẹ́ńyà gan, ẹwà àwọn tó máa ń gbénú gbótó pè ní wọn ní Sambala tribe àbí Makala Makala tribe. Ẹ ti mọ àwọn tó máa ń gbénú gbó báyìí, tó máa ń ṣòwò, tó máa ń fẹ́ yín já kòkì, tó ń jọ̀bọ̀ pẹ̀lú bó ṣe ń jẹ ọ̀bọ tó orí wọn ò jọ tó dù. Ẹ wo orí ìtẹ̀yìn, ṣe tóòdù ló bá ya yín sùn ni? Because ojú yín dàbójú tóòdù. Èmi ò rí eléyìí rí. Yorùbá máta, ṣé Yorùbá ni? Ókè, ẹ ṣe ń ṣe Yorùbá. Omiyan omiyan Benin, mo lọ Benin náà. Gbogbo ilẹ̀ ṣàrí mi Benin ní last week Saturday. Mo wá Benin náà, mo lọ ṣe party Benin. Gbogbo Benin tí mo rí, mi ò rí àwọn èèyàn tó rí wọn rí bí orí yín ní Benin. Kárí mi ò lọ Benin ni, màá sọ pé bí aborí wọn ṣe rí ní Benin ni. Mo dé Benin, ẹ̀yin nìkan lórí yín sásùsẹ. Àmọ́ bóyá ìyá yín jẹ, bóyá wọ́n ṣe tóòdù fún ìyá yín ní oyún, wọ́n fi ṣàṣejẹ fún ìyá yín torí ẹjọ́ tóòdù tó máa ń kẹ́ kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ nínú kọ́tà Nàìjíríà. Èèyàn lè rí orí tóòdù kó ní làákàyè kọ́ lè ní ẹ̀ka abẹ́rẹ́ ẹ̀ vaccination tó fẹ́ fún yín, abẹ́rẹ́ tóòdù ẹgbẹ́nu sọ̀hún, kó lè ní abẹ́rẹ́ tóòdù lọ fún yín.
Bó jẹ́ pé nǹkan tuntun tẹ́ wálé ayé wá ṣe, tẹ́ wá sin ẹrú kú.
Ah.
Kẹsì lágbájá kan kú, kẹsì tẹ̀mẹ̀dù kan kú, kẹ máa ṣọ́ péjì kiri.
Abẹ́rẹ́ asini wáyé ṣágo ń búgò jọ. Kí ló gbé ọdún ní social media? Òbú ẹ sábọ̀dù kan níwọ̀ ńlá ẹ́, òbú ẹ sábọ̀dù kan ló ńlá lórí social media yìí. Kí ló gbé ọ wá sórí Facebook? Ìwọ odindi ọkùnrin kùnrin tí wọ́n lọ ń ṣabẹ́, tí wọ́n lọ ń ṣerú lábẹ́ ẹ́sà dọ́ọ̀gì, àbí ìyá ẹ̀kọ́ ni? At 50 years, a fool at 50 is a fool forever. Ẹ́ Ṣé wọ́n lábẹ́ Ẹ́sádọ́ọ̀gì kúnyéjè nìyẹn? Ṣé ò ṣẹrú lábẹ́ wọn? Ìwọ kọ́ ló ṣí GoFundMe fún ìyá àbèjì? Yóò ṣẹrú lábẹ́ wọn. Dádúró tó bá ṣọ̀fọ̀, èmi dádúró lágbà tó ti fi Tòkunbọ̀ lẹ̀. Tàbá ní pé ká fún sísítà mi ní support torí aburú tẹ̀ ń ṣe, tábà tí wàá fún yín ṣe, ẹ máa pè wá lẹ́rú. Ìwọ ń ṣe ọmọ ẹrú, ọmọ ẹrú nìwọ náà. You are born to be a slave, you are born slave. Ẹrú ni ẹ nà. Ìyàwó ẹ̀ gan ṣẹrú wa àti ìyàwó ẹ̀ lẹ́jọ́ ṣẹrú náà. Ṣe orí ọkọ mi kó ṣáná sí láòdù ní kó máa rojọ́ rí? Ìwọ àti ìyàwó ẹ̀ jọ lọ ṣẹrú lọ́dọ̀ tó kú bá bọ́dẹ̀ nù. Tamẹ́ríkà bá gbèyìn ni ọkọ ò ní sọ pé ó yá ẹ dàdá ní dí ọ̀dẹ́ ń datọ́ gọ oṣù gọ oṣù gọ ọjọ́gọ́ kẹjọ tó ráyí. Ọkọ set ring light, ìyàwó send ring light, ẹjọ́ ń ṣe fúráká. Èpè kọ́lẹ́ sábọ̀dù padà fi wẹ̀yí méjèèjì ni. Ẹjọ́ forí gbèpè tọmọtọmọ ni nà. Ẹ sádọ̀gì ṣe freedom èpè fún àtọ ìyàwó ẹ̀ náà. Ìwọ ò ṣẹrú. Tó bá tiẹ̀ wẹ́ pé ìyàwó ẹ̀ lọ́kọ́ lẹ́rú tó kó wọ̀ lẹ́rú, ṣé ò rí pé o gọ̀? O gọ̀ ní nà. Tí gbogbo ẹ bá tiẹ̀ ń búyàn pé wọ́n ń ṣẹrú, kábọ̀sì bọ́ sí ìwọ. Ìwọ tó kó gbogbo fámìlì ẹ tẹ́ lọ́ ń ṣàgbé, tẹ́ lọ́ ń ṣe ẹrú lọ́dọ̀ tó kú bá bọ́dẹ̀ ẹ̀. Má gba route ẹ o, má gba route yẹn rárá rárá, má jẹ́ ká fàájà. Mo ṣe ń respect ìyàwó ẹ̀, mú iṣẹ́ nu kò fún ẹ. Abẹ́ ẹ̀ máa gbọ́ ọmọ ẹrú, born slavery. Ìwọ tó dá dúró rí, kò àtàṣe mélè, kò àtàṣe mélè, tó dá ṣàtàṣe mélè, tó máa ṣàtàṣe kiri. Ṣe ìwọ lọ́rọ̀ lẹ́nu tó fẹ́ wù ẹ́ ni? Ṣé ìwọ lọ́rọ̀ lẹ́nu ni? Ìwọ olóòórùn jàbàjàbà ẹ̀pọ̀n. Ìwọ tó ní làákàyè, bí irun orí ẹ̀ ṣe rí, báwo ni irun ẹ̀pọ̀n ẹ̀ ṣe fẹ́ rí? Ìwọ tí irun orí ẹ̀ ò gbẹ̀gbẹ́ pé, báwo ni irun abẹ́ ẹ̀ ṣe fẹ́ rí? Nonsense and ingredient. Abẹ́ ẹ̀ máa gbọ́rọ̀. Ó ní kó máa ṣerú kiri. Ìwọ ò ṣerú kiri. Olè olójú kòkòrò, wọ̀bílíkì wọ̀bìà, dánidání dọ̀rọ̀dọ̀rọ̀, dàdá ní dí ọ̀dẹ́ ń datọ́. Òun àti ìyàwó ẹ̀ ló kó wá sórí social media tọ́jú wa ganu ni o. Tọ́jọ́ wa ganu, tọ́jọ́ wa forí gbèpè. Ẹ sábà dẹ̀ fi èpè sí wọn tọmọtọmọ ni. Mi ò gbọ́rú ẹ̀rí kọ́kọ́ àti ìyàwó lọ forí gbèpè kọ́ máa sinwín. Ẹ sábà dẹ̀ fẹ́ pè ṣe freedom fún wọn ni. Ṣebí èpè tẹ sábà dẹ̀ ṣe ló jẹ́ ṣe freedom. Ìwọ àti ìyàwó ẹ̀ tó ń sunkún lórí social media, ìwọ ò ṣẹrú, ó ṣẹrú pẹ̀lú ìyàwó, tìyàwó tíyàwó ló lọ ṣẹrú lọ́dọ̀ tó kún bá bọ́dẹ̀ ni. Tìyàwó tíyàwó ló lọ ṣẹrú. Ìwọ ilé ìbò nìkan tó pọ́n bá wọ́n flag. Àfẹ́kẹ́ jẹun nínú ìbànújẹ́ Lizzy Anjorin mọ́. Ó wá ń sunkún. Orí ẹ̀ burú. Orí ẹ̀ burú. Ó wá ń sunkún. Ẹ imagine. Ah, mi ò mọ̀ pé ó sunkún tó tó yìí o.
Ojú òtẹ̀ kí tẹlómi yín gbà mí pàápàá, ẹ má ṣe bí orí yín ti dàrú gbà mí.
Nínú èmi tó ní ojú òtí wàá ṣe ẹni tó rí ẹ ti dàrú, wo rí mi. Torí mo ṣerun ni o. Ẹ pagbo, gbé orí ẹ síta, káwọ bóyá ọpọlọ tiẹ̀ ló dàrú. Mo yin bí ìyàwó ẹ gan bó ṣe wà attractive sí ìyàwó ẹ. Ojú ẹ lásán. Èèyàn gbọ́dọ̀ jí láàárọ̀ kó jí rí ẹ. Ó yẹ kó gba gírí lé ni. Kẹ́yọ̀ ẹ mọ̀ kóbìnrin kọ̀ sùn sórí bẹ́ẹ̀ kó kàn pípọ̀ ọkọ ẹ lórí bẹ́ẹ̀ àbí fiancé ẹ kó jẹ́ lọ́dà bójú tóòdì. Ṣé orí tiwọ́ pé ẹ àwa tọ́lọ̀ ń dá pé gan tí ò fún wa ní ìtójọ tóòdù àbúyàn pórí ẹ dàrú. Kámpọ̀sì bọ́sì, ìwọ tó ríra ẹ kọ́kọ́ lọ wo mírọ̀, gbé mírọ̀ báyìí kó wojú ẹ dáadáa. Ìpè ṣé bọ́lọ̀ ń ṣe dá ojú àwọn ọkùnrin lójójú ẹ yìí. Èèyàn lè ní irú orí tó gbé wáyé yẹn kó lọ́pọlọ. Ìwọ gangan lórí ẹ dàrú. Orí ẹ tó dàrú ló jẹ́ kí irun ẹ wù gbàgùngbàgùn. Orí ẹ tó dàrú. Ìwọ náà wò, irun ẹ kan wá báyìí. Eléyìí lọ sún àbáyìí bíi pé wọ́n lọṣọ lórí ẹ̀. Ó mọ̀, wọ́n lọṣọ lórí ẹ̀. Eléyìí lọ sún àbáyìí, ó tún wá kọ̀fù báyìí. Eléyìí wá wá báyìí. Ó dàbò orí ń ta ẹ́. Orí ẹ̀ ìwọ wọ́wọ́ lórí ẹ̀ ò pé. Ìwọ ọmọ ẹrú yìí.
Ṣe lè máa ṣe bí ìgbà tí tọpọlọ yín ti yí?
Àsìkò yìí o sì lé wọn gbé lágbájá kan. Àti sọ pé tẹ̀yìn ò bá ti gbé e. Ìwọ tó bá ti ń ṣe show, tó ti ń comment, tó ti mọ̀ ẹ́ bí olórí burúkú kan tó pè ní aṣẹ́wó tó rere Egypt àbí nǹkan kan. Ó ti di dandan náà wá bú ẹ. Ìwọ tó bá
Ẹ lè sọ pé má ní gba salary lamẹ́ríkà. Àbá tó sọ pé àníṣe gan, tó jẹ́ pé ọkọ wa ló ń bọ́ wa gan, àwa sunkún ìgbà tí wọ́n flag wa. Esabod flag me now. Esabod flag mi, kì í ṣe fídíò ẹ̀ ló fi flag mi. Àwa sunkún monetization báyìí. Kí ló wá dé tí arákùnrin yìí sunkún? Mo mà dúpẹ́ pé Elédùmarè ò fàtijẹ́ àti mú mi sórí Facebook kẹ́. Kò máa jẹ́ kí ọkọ mi, kò máa jẹ́ kó di nǹkan tí àwọn èèyàn mà ní pọ́nlé mọ́kẹ́. Abẹ́rẹ́ odidi ọkùnrin kùnrin ẹ̀dẹ̀ ń wọṣọ sójà. Ẹ ṣọ́ọ̀pẹ́ ilẹ̀ ní sójà. Ṣé sójà ò gbè yín l'Amẹ́ríkà ni? Tí sójà ò bá pè yín, ẹ kọ resignation. Ẹ jọ mọ̀ bọ̀, ẹ fún mi ní ìṣẹ́jú kan jọ. Mo ní láti excuse. Mo ń bọ̀ o. Yeah. Ah, fóònù ọkọ mi. Mo ń bọ̀ o. Yeah, America my foot o. Ẹsẹ̀ mi adé mi. Yé, mo ti dé o. Ah, mo ti dé. Daddy, ìgbádùn lẹ́wà o. Ẹ tiẹ̀ ní kí n wá jẹun. Ẹ má bá mi bú, ẹ ṣé. Bí ẹ bá ṣe tán, wàá bá mi bú. Ẹ ṣé ọkọ ẹ, ẹ kú tọ́jú mi, mo mọ̀ọ́re. Mo dúpẹ́ pé Ọlọ́run bójú mi jẹ́. Kò jẹ́ kí ọkọ mi máa sunkún agbe lórí Facebook yìí. Ó jẹ́ kí ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tó ń rí, ó jẹ́ kó ká bùkátà wa. Abẹ́ẹ̀rẹ̀ odindi baálé ilé, baálé ilé sunkún monetization. Ẹ pagbo, ẹ̀yà pẹ̀lẹ́. Èmi ò mọ̀ pé nǹkan tó fi ń bọ́yàwó àtọmọ nìyẹn. Kálẹ̀ mi mọ̀ pé nǹkan tó fi ń bọ́yàwó àtọmọ nìyẹn, èmi ò ní débẹ̀. Èmi ò mọ̀ pẹ̀lẹ́ o, lọ sí mi. Tó bá tún sí mi, wàá tún yàn. Ẹ gbàgbọ́ ìsinmi gan ṣá. Abẹ́ẹ̀rí at 50 years, ó dẹ̀ ṣe ń sunkún owó Facebook. Ọmọ tí ò tó ẹ̀ mà ló ní Facebook.
Ẹ ti gbà pọ̀fẹ́ kan gbẹ kúrò lórí ibi lọ síbòmíì.
Mo bá ń kẹ́ ṣọ́ra yín o.
Ìwọ bá ti gbé pé kí wọ́n bú ẹ, má ṣe show, bá dẹ̀ comment, àìmọye silent watchers náà.
Ìwọ tó bá fẹ́ kọ́ bú ẹ, má ṣe ṣó. Ẹ pagbo. Ta ni bàbá ẹ? Kí lorúkọ bàbá ẹ nílé aláró tí Lizzy Anjorin ò ní ṣe ṣó? Ẹni tó bá fẹ́ bú Lizzy Anjorin, kó máa bọ̀ lórí péjì wọn. Ìwọ tó ṣí péjì tó ní source of income, lọ máa blog àwọn ìyá ẹ̀ náà. Ṣé ò lábúrò lẹ́gbọ̀n ni? Ò lẹ́bí, ò lára ni? Tí gbogbo ẹbí ẹ bá dẹ̀ ti kú, bọ́rí sọ́dọ̀ àwọn ẹbí family ìyàwó ẹ̀ náà. Kí ló tó lè blog wọn? Ṣe gbogbo àwọn ẹbí ẹ, àwọn ẹbí ìyàwó ẹ ló perfect ni? Blog wọn náà. Ṣé dandan ni kó lọ fídíò èèyàn ni? Ìwọ tó bá fẹ́ kọ́ bú ẹ, má ṣe ṣó. Ìtọ́wọ́ pọ̀ ń fẹ́ bú Lizzy Anjorin, kó máa bọ̀ lórí péjì ẹ̀ náà. Ṣé Lizzy Anjorin cut fídíò tí ẹ rí ni? Ṣé Lizzy Anjorin cut fídíò ẹ rí ni? Wọ́n máa di ẹ, wọ́n máa ṣe ẹ. Sórí ẹ ò burú mọ́ tilẹ̀. Ò ń ṣeré dàbò ń ṣe èrè. Ìwọ tó bá fẹ́ kọ́ bú ẹ, má ṣe ṣó. Ṣé Lizzy Anjorin cut fídíò ẹ rí? Àbẹ́ máa gbọ́rọ̀ òṣì tó ń sọ. Tí Lizzy Anjorin bá ṣe tó bá fẹ́ bú wọn, bú wọn lórí péjì ẹ, wọ́n á fún ẹ lésì. Àwọn tó máa fún ẹ lésì máa fún ẹ lésì. Kí ló tẹ̀ cut fídíò wọn fún? Ó ṣí péjì, ò ní content. Tó bá ní content, gbé kámẹ́rà sẹ́pọ̀n ẹ, gbé síbẹ̀, jẹ́ kó ẹ̀pọ̀n ẹ go viral. Gbé kámẹ́rà sẹ́pọ̀n ẹ. Ṣé ṣó fẹ́ pọ̀n ẹ? Ṣé ṣó fẹ́ pọ̀n ẹ? Irú bí orí ẹ ṣe dàbí ẹyẹ vulture yẹn. Wá ṣe ṣó síbẹ̀, jẹ́ káwọn èèyàn mọ̀ kí ló dé tí orí ẹ fi dàbí tẹyẹ gúnugún, tó fi dàbí ẹyẹ àkàlàmàgbò. Wá ṣe ṣó fún wa, jẹ́ ká mọ reason. Torí gbogbo orí ọkùnrin Nàìjíríà mi ò rí orí tiẹ̀ ló dá yàtọ̀. Á dẹ̀ mọ̀ bóyá tóòdù ló dó ya ẹ lóyún. Á mọ̀.
Ìwọ tó bá ti ń comment tó ti rí pé wọ́n yìí comment dáadáa, wọ́n á gbé mọ́nọ́káì. Comment wà sọ pé.
Wọ́n tó ń ṣe show tó ń bọ́ ọmọ ọlọ́mọ pàápàá, for that matter, wá sí.
Ó bú ọmọ Lizzy Anjorin, bú ọmọ ọlọ́mọ. Tó bú ọmọ tiẹ̀ rí? Ìyá oníyà tó bá fẹ́ kọ́ bú ọmọ òun, ò ní bú ọmọ ọlọ́mọ náà. Yeah, if you come for my children, I go for your children. Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Torí gbogbo kámbọ̀sì bọ́sẹ̀ ẹni tó ń bú ọmọ ọlọ́mọ pàápàá, ṣé ọmọ tí yín jọ yín lójú lẹ́yìn lọ́ọ́ forí ọmọ ẹlòmíì gbé pè? Àbí gbogbo yín fẹ́ ṣòfò? Ẹ fẹ́ ṣòfò tọmọtọmọ, ẹ fẹ́ ṣòfò dànù, ẹ fẹ́ rárí ayé, orí yín burú ni. Ẹ dẹ́ hashtag Lizzy Anjorin, ó ń bú ọmọ ọlọ́mọ, ó ń bú ọmọ ọlọ́mọ. Olórí burúkú ti yín. Ẹ̀yin ro tàwọn ọmọ yín kẹ́ tó máa wá fún Lizzy Anjorin. Ẹ ṣí eré mọ́tìlẹ̀ ni. Ah, irú rubbish wo nìyẹn? Ó dẹ̀ ń sọ̀rọ̀ látẹ̀kọ́ abẹ́ tó ń bú ọmọ ọlọ́mọ pàápàá, ẹ tó bú ọmọ ọlọ́mọ pàápàá. Ẹ̀yin ro tọmọ yín kẹ́ tó máa wá fọmọ Lizzy Anjorin. Ẹni tó bá ro tọmọ ẹ̀, tó fẹ́ kí tọmọ ẹ̀ bàjẹ́, ò ní jẹ́ kí tọmọ ọlọ́mọ bàjẹ́. Màámi máa ń sọ, ìyá tó bí mi dẹ̀ máa fi ń ṣe ṣó pé òun bá tọmọ ọlọ́mọ jẹ́ láyé, kò sí gbogbo ibi táwọn ọmọ òun bá dé báyìí, wọ́n á máa bá àánú Ọlọ́run pàdé ni. Ah, ẹ wá fún èèyàn, ẹ ń wá fún ọmọ ẹ, ó fún yín léṣe wá ní ó ń bú ọmọ lọ́mọ ẹ. Ṣé ẹ̀yin like àwọn ọmọ tiyín ni? Gbogbo ẹni tó bá like àwọn ọmọ tiẹ̀, àwọn ọmọ ẹ ló máa fèsì, òní fèsì ọmọ lọ́mọ. Ó tẹ ní mọ̀kàn tó ń ṣe ń bẹ̀. You mind your business. Bí mo ṣe wà ní Germany, o bá mú orí ọmọ ẹ kó fi dólẹ̀, kó o gbórí ọmọ ẹ kó jẹ́ kó jẹrà, kó yọ̀dín, kí ló kàn mí? It's your children, it's your child, it's none of èmi kọ́ mo bẹ́ẹ̀ bí. Why tell my business yín? Why tell my business yín? Ah, ẹ sádọ̀gì wá gba àwọn ọmọ ẹ ṣe pé òun pè ní màmá ẹ ní nàá. Tó bá fẹ́ wá fún Lizzy Anjorin, jáde tán, máma pẹ́pẹ́, ó ti jáde rí, ayé ò parẹ́, jáde tán, ẹ pagbo omi hàn Sunday. Tó bá fẹ́ wá fún Lizzy Anjorin, má pẹ́pẹ́, because gbogbo ẹ ti lose content. Jáde tán, gbé pósí jáde tán. Eégún tó kọ́kọ́ jó lọ́rọ̀ ẹ̀, ó padà wòran lábẹ́ aṣọ ni, ó di cut and sew ni. Ó ti pariwo kò yéyẹ ẹ, kò yéyẹ ẹ, story tó ń sọ ti ṣá. Mo lè láì bí yèyé mẹ́sàn ṣe tibẹ̀ fún yẹn, kọ́ tibẹ̀ fún for life. Gbé pósí, ó exist inú ayé Lizzy Anjorin. Ṣó ti yẹ ẹ? Ìwọ ò exist, ò dẹ̀ lè exist tó máa fi kú. Inú ọkọ̀ aṣálẹ̀ tó wáyé ló máa wà táyé ẹ̀ máa fi bàjẹ́. Ayé ẹ̀ dẹ̀ ti bàjẹ́ torí ó wà láyé, ò jèrè ọmọ, ó jèrè ọkọ. Ṣerú wọ yẹn ní àwa? Ah, ah. Hey, imagine ṣá. Gbé pósí, ọ̀rọ̀ ẹ̀kọ́ mo bá wá láàárọ̀ ẹ̀. Ẹ sádọ̀gì gbé olórí bíi ti síìtì ọ̀kadà yìí. Ẹ sábọ̀dì gbé ṣépè, kò rí kọ́kọ́ ṣe o. Ó ṣe pè ní màmá ẹ̀ òun aláṣàbí, màmá ẹ̀ òun aláṣàbí, màmá òun aláṣàbí. Ó gbé ṣépè, gbéyàwó ẹ̀ ṣépè, gbọ́mọ ẹ̀ ṣépè. Bẹ́ẹ̀ sábọ̀dì ṣe ń bọ́ wọn, gbogbo ẹ̀ lẹ́sàbọ̀dì sọ ló wá bọ́ta. Ẹ̀ka ń bọ̀sibọ́sí ẹni tó ń ṣépè fọmọ lọ́mọ, orí yín burú.
Pé kẹ́nìkan máa ṣe show, kan máa bẹ̀rẹ̀, kan máa comment, wọ́n máa comment, wọ́n máa gbé ẹ̀mọ́ lọ́ka ẹ̀ ẹ̀yin ní kẹ́.
Tó bá ti bí ìyá yín da, ẹ̀yin máa bọ̀ lórí péjì Lizzy Anjorin, ẹ wá ṣe show, ẹ wá comment, ẹ pagbo. Tó bá bí ẹ kú, máa bọ̀ lórí péjì Lizzy Anjorin, wá bú ń bẹ̀, wá bú lórí péjì wọn. Tó bá bí ẹ da, tó jẹ́ pé ìyá ẹ, bàbá ẹ ló fokódó ìyá ẹ tó fi bí ẹ tó ń sọmọ àlè, tí Lizzy Anjorin bá ti stage show, máa bọ̀ ń bẹ̀, wá comment. Tó bá dẹ̀ fẹ́ trespass, ṣe show lọ́dọ̀ tiẹ̀, warriors á fún ẹ lésì. Kí ló kàn ẹ́ pẹ̀lú show téèyàn ń ṣe? O like Lizzy Anjorin, kí ló ń wo show ẹ̀ fún? Ọmọ ẹrú, ṣé wọ́n ń ṣe ẹrú ń sìn? So torí kọ́ lè máa bu ni wọ́n ṣe ń cut video ewúrẹ́. Ṣé torí kọ́ lè máa bú Lizzy Anjorin ló ṣe ń cut? Àti mọ ìdí tó fi ń cut video báyìí. Ó ní wọ́n máa ṣe show, tó bá ṣe fídíò, wọ́n máa ṣe show, wọ́n máa bú ẹ. So kọ́ lè bú, torí ó rí pé àwọn tó ń bú wọn ò lè wọ sórí péjì wọn, wọ́n ti block gbogbo wọn tán. So kọ́ lè máa wá sọ́dọ̀ tiẹ̀, kọ́ lè bú. Àǹtí mi, ṣé ẹ rí o? Ṣé ẹ rẹ́ni tẹ́ ń sọ̀rọ̀ ẹ o? Ṣé rí o? Ṣé ti rí o? Ipe ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú o. Òun protect fídíò tiẹ̀ lórí péjì ẹ̀, but ó ń cut ti Lizzy Anjorin sórí péjì pé gbogbo ẹni tẹ́ bá fẹ́ bú Lizzy Anjorin o, ẹ máa bọ̀ lọ́dọ̀ òun o, ẹ wá máa bú ń bẹ̀. Ìtumọ̀ nǹkan tó ń sọ nìyẹn o.
Ṣẹ́rí ẹ pagbo, alábòsí ayé àtọ̀run ni. Àwọn alábòsí dẹ̀rẹ̀, àkísà ló máa ń wọ̀kú. Tẹ bá ti rọ́kùnrin tójú wọn bá ti jọ ojú, kí ló máa ń pẹ ẹranko yìí náà? Kí ló máa ń pẹ ẹranko yìí náà? Mo ti gbàgbé orúkọ ẹ̀. Ó ti sápá mi lórí. Ẹ mọ̀ pé inú wọn ò dáa, wọ́n ugly nínú òun, lójú ẹ̀ ṣe wà ugly ń ta, very ugly man. Ẹ wo motive ẹ̀. Ìjọ kan ń ṣe show, ẹnìkan wá ń bu. Ẹ mọ̀ tó bá ti ń ṣe show yẹn, tó bá ti ń ṣe show fún èèyàn tí ò like ẹni, kí ló máa ń sọ? A ní mi kì í block èèyàn o, mi ò ka comment o, ẹ bú ẹni tó bá wù yín, ẹ ṣe bó ṣe wù yín, freelancer la wá. Ẹni kó stage show fún ìyàwó onúlé ẹ̀ bẹ́ẹ̀, káwọn èèyàn á máa bú ìyàwó ẹ̀, máa ṣépè fún ìyàwó ẹ̀, kẹrù bí ó máa sọ statement yẹn. Ẹni kó kàn ṣe show fún ìyàwó inúlé ẹ̀ bẹ́ẹ̀, kó wá máa sọ pé ẹ má ẹ lè bú ìyàwó mi bá ṣe wù yín, opinion yín ni, kò ní lè sọ láéláé. Ọ̀nà àbàtì ẹ jẹ́ olùsì ìkà.
Lọ́jọ́ kan ara yín tẹ́ dára yóò bá gbà kẹ́ wá nìkan buwọ́ sí jáde kẹ́ kúrò mí. Ìsàmọ́yìn tàbá rí irú yìí tẹ̀sí.
Onítara àwọn ò bá gbà kọ́, ìwọ ní kó lọ wábì kan kú sí, kó wá ṣẹ́ṣe, kó wá ṣẹ́ṣe, kó yé máa jẹ nínú, kó yé máa bọ́ àwọn family ẹ nínú ìbànújẹ́ èèyàn. Ìwọ ní kó lọ wábì kan wọ́ sí, kó wábì kan kú sí, kó wábì kan nù sí, kó wábì kan ṣí èrè sí, kó wábì kan jẹrà sí, kó wábì kan parẹ́ sí. Ẹ pagbo, ìwọ ní kó lọ sọnù, kó má rí ẹ mọ́. Tí content tiẹ̀ ò bá ti tú ẹ jẹ, ìwọ ni kó lọ kú sí. Má jalè, olè ní ẹ. Má jí fídíò Lizzy Anjorin. Content tiẹ̀, oògùn tiẹ̀ kò yú ẹ. Lọ wá ṣẹkúnṣẹ́, tan kámẹ́rà fún ìyàwó ẹ. Tó wá ti pé content obìnrin ló ń pawó fún ẹ, gbé kámẹ́rà sí ìyàwó ẹ, wọ́n máa bà ìyàwó ẹ lójú jẹ́, wọ́n máa bẹ̀yìn ìyàwó ẹ jẹ́, bójú ọjọ́ ọ̀la ìyá ẹ. Kódà o lè mú àwọn ọmọ ẹ mọ́ gan, kó jẹ́ first blogger tó kọ́ máa ṣe show fún ìyàwó ẹ. Dandan ni kó lo content Lizzy Anjorin ni. Lizzy Anjorin ni source of income ẹ. Olórí ibú yín. Lizzy Anjorin ni source of income ẹ. At 50 years old, you are a failure.
Fún flag kí tó jẹ́ pé flag rẹ̀ ń gbé kiri. Ẹ mọ́mí o, mọ́mí o, ẹ ṣe ṣó kan, ẹ lágbájá kan gbé, ẹ jẹ́ ká lọ flag ẹ̀ sórí ní pẹ́ṣá.
Sórí ìwọ gan pé ṣá, orí ìwọ gan ṣó pé ṣá. O lè sọ bẹ́ẹ̀ fún Esabod ìgbà tó flag ẹ̀. Orí ẹ̀ ò da. Sunday, orí ẹ̀ ò da, orí ẹ̀ ò pé, orí ẹ̀ burú, ó ń ṣí èrè, ó ti yá wèrè, ó ti rẹ̀ ẹ́ gan. Orí ẹ̀ ò da, orí ẹ̀ burú. Wọ́n ṣe ṣó lágbájá kan gbé, wọ́n flag ẹ̀, wọ́n á flag ìyá ẹ̀. Tó bá tún gbé Lizzy Anjorin, àtún flag ẹ̀ lọ́dọ̀ tiẹ̀ gangan. Ẹ̀ pagbo, orí ẹ̀ ò da. Aláìnítìjú ará Galatia, agùnmánìyè dàgìnì dọ́rọ́, ọlọ́pọlọ yòrò, ẹ torí ẹ̀ ti dàrú. Ó gbé fídíò Lizzy Anjorin, ó tún sọ pé sórí wọn pé ṣàgbọ́ wọn flag ẹ̀. Ṣọmọdúnrún àwọn èèyàn tí wọ́n gbé copyright sí orí wọn ni. Tó bá sùn ọ̀fun ẹ, ìwọ ṣe máa làwọn hip hop, máa làwọn orin Davido now, máa làwọn Kiss Daniel now. Ṣebí celebrity ni wọ́n? Kílódé yóò ṣe máa lórí wọn? Ẹ̀yin ṣe bẹ̀rù copyright, ó wá dórí tí Lizzy Anjorin, ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún. Kò ní dá fún gbogbo yín. Ẹ máa ṣòfò tọmọtọmọ yín ni. Abẹ́ ṣí èrè ni, ẹ yá wèrè mọ́tìlẹ̀ ni. Kílódé tí wọ́n máa play orin Chris Daniel? Kílódé máa play orin Davido? Kílódé tí ò play àwọn orin celebrity tẹ́ máa ń gbọ́nu lẹ́yìn? Kílódé play ẹ̀? Gbogbo yín bẹ̀rù copyright. So ó wá dórí Lizzy Anjorin sí, ẹ wá rí copyright àti bàbàrà ẹ ní sórí rẹ ní ṣan tó dájẹ́. Ìwọ ọkọ̀ kìíní burúkú tó dàbí kan tó fi ń ṣépè fún ẹ nínú gbó irúnmọlẹ̀ yìí. Ẹ wo bó ṣe rí, aláìnítìjú, ojú òtí ẹ̀ tiẹ̀. Ẹ̀yin ọkùnrin alágàbàǹgebè yẹn náà, ẹ̀ kíkú nítìjú tẹ́lẹ̀, ẹ nítìjú tẹ́lẹ̀. Ẹranko játi játi, olòṣì. Ẹbẹ́ máa gbọ́rọ̀ òṣì tó sọ. Nǹkan táwọn Davido ń ṣe fún copyright, tó bá gbọ́ ní Davido lórí Facebook, wọ́n máa ṣá ẹ, wọ́n máa claim copyright. Fíìmù àti Fúnkẹ́ Akíndélé, Tribe of Judah, àwọn èèyàn ti wo fíìmù yẹn sinimá, ó ti pẹ́ o. Mo kàn rí cut mi tẹ̀mẹ́ tó lọ cut ẹ̀ gan, kò ju 2 minutes lọ tẹ́ni yẹn gbé sórí page ẹ̀. Èmi náà dẹ̀ wò pé kẹ́kẹ́ mi náà gbé sí page mi o, bóyá káwọn èèyàn náà wò. 2 minutes ní o intro, mo dẹ̀ gbé sí page mi. Fúnkẹ́ Akíndélé flag ẹ̀ náà. Kí wọ́n ti torí ẹ̀ máa bọ́ta kí n máa ṣépè fún Fúnkẹ́. Ṣe bóun ló ní iṣẹ́ ẹ̀? Ṣé fídíò tèmi ní Fúnkẹ́ flag ni?
Mo rí Fúnkẹ́ Akíndélé flag ẹ̀, ó report ẹ̀ fún copyright. Facebook dẹ̀ bring page yẹn down.